Sórí ètò Ṣó Kàn Wá.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ẹni tó kàn wá o láàfin ní. Ó lè kàn ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ẹni tó kàn wá o láàfin ní. Ó lè kàn ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ní ṣe ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. Mo wí tèmi lè ní ṣe ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kún ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìpàǹpà bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dá kan yàn kan. Ó lè kan ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ìgbà míì ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kankan máa ń yà wá lẹ́nu. Àmọ́ ibi tí àwọn tí wọ́n máa ń gbé fake news ti máa ń rí, tí wọ́n kàn ronú, tí wọ́n á kàn gbé nǹkan kan. Àwọn kan tún sọ pé kò ní sí smoke without fire nígbà míì, pé ó ní tí àwọn tó máa ń gbé fake news yẹn máa ń gbọ́. Wọ́n sọ pé nínú rumour o, element of truth o, Pé máa wà ń bẹ̀ o.
Ó máa wà ńbẹ̀.
Ìgbà míì tá a bá dẹ̀ gbọ́ mi, á máa wò pé ṣé gbogbo ẹ̀ náà wá ní element of truth máa ń wà sá? Gbogbo ẹ̀kọ́.
Gbogbo ẹ̀kọ́. Some, yes, gbogbo ẹ̀kọ́. There are some rumours that does not have an element of truth.
At all.
Element of truth ni pé kí nǹkan kan jọ òótọ́ tàbí kó farapẹ́ òótọ́ tàbí kó jẹ́ pé òótọ́ díẹ̀ ń bẹ ń bẹ. Ó ní element of truth. There are some that are purely fabricated tí ò sí element of truth, that is born out of hatred, out of wicked acts and mistrust, tó wà born out of kí n máa pè hate speech. And most of the hate speeches that comes out, wọ́n á pọ́n irọ́ ni bí òótọ́ ni, kò ní element of truth. Wọ́n á pọ́n irọ́. You see, when lies were made to look like truth, kò ṣe pé ó ní element of truth. It was fabricated to be the truth. Ṣe get anything?
Kò ní èròjà truth.
Kò ní nínú.
Kò lè ròjà òdodo.
Torí tá a bá fẹ́ mọ truth, á reflect back sí irú record tó ti ṣẹlẹ̀ rí, á wá gbé wá sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
For example now, mo gbé flower dání, mo lọ títì. Ṣé n gbọ́n tí mo sọ? Wọ́n wá ní à flower yẹn, ó máa jí flower yẹn ní ibà bẹ́ẹ̀ ló ti jí flower, torí flower tó sọnù bẹ́ẹ̀ ló jí. Ẹ rí i pé it's not the truth, but flower yẹn fẹ́, ó ti fẹ́ link wọn pọ̀ wípé à ebi flower ló sọnù bẹ́ẹ̀, flower náà ló gbé dání. So they did not really find out what happened tó fi gbé flower dání. So elements kò ń ṣe element of truth, it was fabricated. It was a complete lie.
Irú ẹ̀mí wo làwọn yẹn ní?
Hate ni.
Pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó le tí ó kan gbogbo Nàìjíríà ń gbà míì, wọ́n gbèrò sí i, wọ́n ṣe sábà pé tí ọba kan èèyàn lè gbójú kúrò. Ìgbà míì yọ kan ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn ni wọ́n kàn gbé jáde bí òótọ́, irọ́ dẹ̀ ni.
N táwọn pè ní misinformation yẹn, and every misinformation is targeted to be a disinformation. When a misinformation Wọ́n ẹni tó gbé jáde gangan, disinformation ni, but àwọn tó ń gbọ́, misinformation ni. But ẹni tó gbé jáde deliberately wanted to malign or destroy or do something that as a kind of kọ́kọ́ barúkọ èèyàn jẹ́.
Or cause confusion.
defamation Or cause confusion, cause hatred. For example, ní kẹ́ni kan gbé nísìnyí wípé ah, American strike tó ṣe yẹ o, àwọn tó ń ṣègbéyàwó mẹ́rin mọ̀ kú sí i.
Disparity.
Ẹ rí i pé Ó yóò jáde wọn pé ah, báwo ni wọ́n ti máa pa tó kúrò mẹ́rin, àwa náà wá pa ìlú wa náà wá rùn.
Yóò jáde o.
Before you know it, it has become an hate speech and it was a disinformation, misinformation. Àwọn yóò máa kárì kiri. At the end of the day, ó máa lead to mayhem, ó máa lead to ogun, á lead to crisis. So àwọn tó máa ní element of truth, it was fabricated. Tó máa ní element of truth pé àòtọ́ díẹ̀ wà ń bẹ, kò sóòótọ́ ń bẹ rárá nínú ọ̀pọ̀lọpọ̀.
Irọ́ ni irọ́ ń jẹ́.
Irọ́ ni irọ́ ń jẹ́.
Ìròyìn kan jáde lánàá pé wọ́n ti yọ Gbàjàbíàmílà, kódà wọ́n fowó kọ̀ọ̀kan tí wọ́n fi rọ́pò rẹ̀, wọ́n fi sí i.
Múrí Okunola.
Pé ẹ Múrí Okunola nǹkan kan.
Private secretary. Ṣé ẹ rí, tẹ́ bá wo àti máa ṣe bọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà àti president, ó fẹ́ rọ́mọ́lẹ̀ díẹ̀ kó tó di wọ́n ṣe appointment, torí láàyè tí Fẹ́mi Gbàjàbíàmílà wà, àwọn méjì ló ń wò. Bàbá Kogi náà ń wo bẹ̀. Màá rántí orúkọ wọn sì tán jáde fún governor gbà kan. I remember the name. Wọ́n ti lọ fún Ìkẹjà House of Rep rí.
Rep lẹ́kọ̀ọ́.
Wọ́n ti lọ fún rep lẹ́kọ̀ọ́ rí.
Faleke àbí?
Ẹ ṣe.
Faleke.
James Faleke, òun náà wo bẹ̀, torí tán fi rọ́ àwọn méjèèjì, tán fi rọ́ James Faleke lọ́wọ́ sẹ́yìn ni pé kò ẹni tó gbé lọ́wọ́ ó strong gan or stronger, ṣùgbọ́n kó má dàbí pé a family mi náà ló tún wá gbé ọ lọ́wọ́, àwọn ọmọ fojú yẹn wò, wọ́n ra drop ẹ̀. But allegation tán fún Fẹ́mi Gbàjàbíàmílà ni pé ó ń gba owó.
Ẹ sọ̀rọ̀ sí kínní.
Ó ń gba owó lọ́wọ́ àwọn tán bá fẹ́ appoint. Allegation tán fi kàn ń gbà yẹn nù, tó dà pé wọ́n fẹ́ fi rọ́ lọ́wọ́ sẹ́yìn. Kí níyẹn ò dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ dì sí náà, àwọn tán fẹ́ náà sì ń sáré pé kán kúkú lu ẹni tán mọ̀ yìí pé ó ti wà pẹ̀lú bàbá Tinubu for long, ìyẹn Honourable Muri Okunola, Alhaji Muri Okunola, pé kán kú lò wọ́n instead Fẹ́mi Gbàjàbíàmílà. Nínú àwọn tá a gbọ́ pé wọ́n wá champion cause yẹn ní James Faleke tó wà.
Pé kí wọ́n lo Múrí Okunola.
Kán lo Muri Okunola. So ẹ adẹ tí lè sọ yìí pé n ò ní lo Múrí, ẹ ti gẹ́tẹ̀ sí, torí pé nínú ọ̀rọ̀ tí pastor sọ sí, ẹ rí i pé àwọn kan àwọn lè fabricate ẹ̀, but àwọn kan máa ń ní àwọn èròjà kan tẹ́ fi wò látẹ̀yìn yìí pé kí ni ìṣẹ̀lẹ̀.
Irọ́ ni. Information kan lọ́wọ́.
So àwọn gan mọ̀ pé Fẹ́mi gan mọ̀ pé òun ò tí ì jókòó tán, because we don't know what could have happened any moment from now.
Presidency ti sọ̀rọ̀ pé kò sí ní tó jọ o, pé àwọn ò yọ o.
Ṣẹ́rí Ṣẹ́rí sir.
Wọ́n ti yọ.
In governance, wọ́n pè é nǹkan ní kan fly kite.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè to test the waters.
Test
Wọ́n lè fly kite. Ẹ wọ́n ní ìsìnká pé ẹ jẹ́ sọ pé mi ni gómìnà Ọ̀yọ́ State báyìí, èmi ẹ ṣe o, mo ní ẹ jẹ́ àsọ Ẹ ká sọ wípé ni o, kí wọ́n fẹ́ gbé tax kan wá.
Ìpè.
Ẹ wò gbà kan tó fẹ́ gbé tax kan wá, ṣé ń gbọ́? Wọ́n fly kite ni, kò sí pé tax ẹ̀ ò fẹ́ wá, tax ẹ̀ fẹ́ wá. Gbọ̀gbà tó fly kite yẹn, wọ́n test the waters, wọ́n rí pé it has resulted to a troubled water. Ṣé ń gbọ́? The waters became troubled.
Aráàlú ò ní gbélé yìí o.
Aráàlú ní gbélé yìí o. At the end of the day, a statement came from the government pé Irọ́ ni o, even though it was done to test the waters.
Irọ́ ni o.
For court of public opinion favour rẹ̀.
You understand? Public Court of public opinion kò favour kìíní yẹn.
No, rẹ̀.
Òun náà fi sọ pé kì í ṣe irú àkókò yìí ni àwọn wàá ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Meanwhile, tax ẹ̀rẹ̀ ti exist tẹ́lẹ̀, ₦7,000 fún normal tax tó ń gbà local government kankan bẹ́ẹ̀ yẹn, but they did not present it in the best possible way. The information was not good enough, was not adequate enough to let people understand pé kíní ti wà nílẹ̀ o, and it's just a reminder or to show more legality to some of these things. So at the end of the day, ó rán wọn lọ́wọ́, wọ́n withdraw ẹ̀. So àwọn kankan wà tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa ń ṣe, wọ́n fẹ́ test the waters. They may still come back on it o.
Irú ẹ̀ ní ti Good, a lè sọ pé ó ti lọ tán.
Ẹ sọ pé ó ti lọ o.
Irú ẹ̀ ní ti vice president nígbà yẹn náà ṣe kó fly kite yẹn náà.
Ẹ wọ́n fly kite yẹn náà.
Ta debate MB. Ṣùgbọ́n gbà tó yẹ
Káwọn kan láwọn ò ní dìbò fún tọ́ba ìyẹn Kashim Shettima, tọ́ba lè yọ bẹ́rẹ̀ báyìí.
Àṣekó president ò ní rí bò.
Ṣẹ́rí yẹn ó ní ìyẹn ní elements of truth.
Wọ́n fi wò náà ni.
Ẹni parí kì í ṣe gbogbo ẹ̀ ní òkè ní ìyẹn ní elements because of the hidden information, classified information, tó wà leaked.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ mú kúrò. Information.
Ṣẹ́rí tí classified information bá wà leaked, government máa ń deny ẹ̀.
Kíákíá ni.
They don't like classified information to get leaked To be leaked out.
To be leaked out.
Ní tẹ́ bá fi rí dínkù wọn, wọ́n á yà yí lọ́nà Wọ́n á yí ni.
Wọ́n á yí lọ́nà míì.
Wọ́n á yí.
So at the end, tó máa rí pé àwọn yẹn wá accept ẹ̀, ibi tó máa ní Gbajabiamila àwọn fẹ́ replace ẹ̀ nǹkan kan, Bá rí pé the number of people that accepted it, that were happy about it, tó bá ilé pọ̀ díẹ̀ báyìí.
Tó bá ipò díẹ̀ báyìí. Ìrọ̀lẹ́ òní wọn wà.
Ìrọ̀lẹ́ òní wọn ọ̀nà sẹ̀. Ẹ wo ti Kyari náà, wá ti ń sọ tipẹ́. Àwọn yóò yọ wọn yọ.
Ẹ̀yin lẹ yọ Kyari, pásítọ̀.
Ah, ah, ṣe bó ni?
Ẹ̀yin lẹ yọ Kyari.
Ó yẹ kán ti profile kán
Ẹ sọ fún
Níjọ́ ọmọ gbọ́ kínní yẹn, mo sáré pé pásítọ̀ ni pé bẹ́ẹ̀ ṣe jọ́ta kí ló kọ?
Ṣé tó jí owó báyìí?
No, no, Bẹ́ẹ̀ ṣe jọ́ta Málàmí.
Málàmí. Tó jí Tó jí owó báyìí.
Làwọn jọ́ta Kyari.
Málàmí.
Ẹ̀yin méjèèjì wá jọ jọ́ta Gumi.
Ṣé wá rí pé ibi tí Málàmí ti wá ṣubú sínsìn wá lágbára gan.
Kí ló ṣe Málàmí?
Oh, about ṣé gbọ́ iye billions of naira, trillions of naira tán sísè lọ́rùn.
Àtúntò ti di about.
Ó bá dìgan, owó yẹn pọ̀ gan, owó yẹn pọ̀.
Wọ́n ṣiṣi lọ́rùn.
Wọ́n ṣiṣi lọ́rùn. EFCC ti tan náà wò.
Òun náà sọ pé kí ló ṣe
Wọ́n wá sọ pé wọ́n wá sọ pé ó jalè. Ok, ibo lọ ti rówó tó fi kọ́ àwọn universities tó kọ́ yìí? Ibo lọ ti rówó tó fi bẹ̀rẹ̀ àwọn iléeṣẹ́ báyìí? Iye báyìí làwọn value ẹ̀ sí. Ibo lọ ti rówó? Ọdún 8 lọ fi wà ní government. Àbí wọn náà dàbí Farouk tó ṣe pé salary ti ń gbà ní fi sponsor àwọn ọmọ àwọn kan tán ní kó wá ṣàlàyé nù. Ṣé rí ẹ rí pé nígbà yẹn Ẹ rí pé nígbà yẹn
Àwọn èèyàn fẹ́ rí wọn mú báyìí torí tó bá ti wọ ìjọba náà ti máa ń estimate iye táwọn ò mú kúrò.
Irọ́ yẹn máa lọ bá irọ́ wọ́n ṣe bá irọ́ nǹkan tí wọ́n ṣe ní asset wọn
Wọ́n ti declare wọ́n ti declare pé iye táwọn ní rẹ̀ o, asset àwọn rẹ̀ o, wọ́n ti ṣírò gbogbo tí wọ́n tí wọ́n mú.
tí wọ́n jí wọ́n wá kó.
Ńgbọ́ sì jẹ́ pé ńgbọ́ jẹ́ pé ẹ̀ ṣe ń declare fún náà ò ní yẹ̀ wò.
No, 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 no. Àwọn nídìí àti ẹ̀wò.
No.
Àwọn náà orí tiwọn náà pé.
CCB Code of conduct bureau, àwọn náà kì í wo.
Sáwọn ni.
Wọ́n ní wọ́n ń wo nígbà gbé wọn kalẹ̀ sínú. But mo rántí pé there was a particular time when I was a supervisory councillor ní Ìfẹ́lódùn, wọ́n ní ká lọ kọ́ kí ni àwọn mo ti sọ́nbìrì tí mo sọ pé ẹnìkan nígbà ìwé tán báwọn ò tó, mo ní à èwo ló tún wọ́n ní ọmọ táwọn bí pọ̀.
Ara asset ni.
Èmi mo wá fi ọlọ́kàn balẹ̀ pé wọ́n ní béèrè ọmọ yín, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú iye ọmọ tẹ wọ́n tó property tẹ́lẹ̀ nìyẹn, ìyẹn ganan fẹ́ wọ́n ní à àwọn ní capsule kan, ṣé àwọn lè kó eléyìí táwọn fẹ́ rà sí i?
O ti ń tó àṣírí.
Sincerely, ẹ wọ́n No, ẹ tí ì sọ wọ́n ní sáwọn lè kọ́ mọ́ ọ̀gbẹ́.
O ti ń tú àṣírí. Ilé tó fẹ́ kọ́ mọ́ wọn ti ṣí, owó tó fẹ́ jí mọ́ wọn ti ṣí.
But wọ́n lè kọ́ yẹn mọ́, pastor, as long as wọ́n ti bẹ̀rẹ̀ foundation, yes, wọ́n lè kọ́.
Foundation wọn kọ, wọn ní kọ́ rí ilé mọ́.
Ok, tí ilé bá ti dé lintel, ṣé èèyàn lè kọ́ pé
Level tó dé náà ni ẹ kọ́.
Level tó dé ló kọ.
Ẹ fẹ́ fowó ara páànù àbí ẹ fẹ́ fowó ara gí?
Irọ́, ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹnìyẹn náà ń gbowó, bóyá nǹkan tó fẹ́ náwó lé lórí nù.
Láì kówó jẹ nídìí iṣẹ́ ìjọba sẹ́yìn, nídìí iṣẹ́ ìlú, sẹ́yìn ò lè ṣe rere.
Fẹ́mi.
God bless you. Ìyẹn ìdí inú ẹ̀ náà mò ń sọ.
Èèyàn lè ṣe Iṣẹ́ owó yẹn lè gbé yẹn débẹ̀.
Thank you. Ṣé àwa lè fi mọ ní ètò jẹ́ legit dáadáa yẹn tó wá jẹ́ pé ètò àjìkùn la máa ń ranjú mọ́?
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ní kò ṣeé ṣe, ó fa controversy lóṣogbo oúnjẹ, because èmi gan stand láti sọ pé ó yẹ kí wọ́n lè jẹ́ kán kọ síbẹ̀.
Gọ́gọ́ kí ni síbẹ̀?
No, ó ní reason.
Excuse me.
Ẹ wo question tẹ béèrè sí èèyàn ò lè ṣe rere níbi èèyàn lè ṣe o.
Ẹ wọ́n Question yẹn lè ṣe rere.
Good. Tó bá ṣe pé Process náà ni pé owó tán fún ó ready láti lọ síbẹ̀.
But there is a process to ṣe rere. Ó sọ Ó sọ bí Wọ́n ní ọmọ ṣe o.
Yọ wọn ni ọmọ ṣe yọ kàn sàkáàtì bí ó ti rí náà ni.
Àwọn àkáǹtì kan máa wọ́.
Àkáǹtì bí o ti rí ni o.
Wọ́n àti láyé àṣẹ lọ́rùn o. Ṣàkáǹtì.
Nígbà tí Ajímọ̀bí wà ń bẹ̀, blessed memory, tí level 4 officer ní swimming pool lé.
You know their You know their
Ibi ẹ ti mọ Iṣẹ́ àgbẹ̀já ní í ṣe tẹ́lẹ̀ ni.
Owó gbági owó.
Ẹ máa gbọ́ ṣe pé wọ́n lè learn to farming.
Tó ní farabalẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ mọ iye ẹ̀gẹ́ tó gùn.
Don't be an devil's advocate. Don't be a devil's advocate.
Láàárọ̀ yìí o.
That is what he's known for.
Ẹ̀rọ ọgbọ́n láàárọ̀ yìí o, ń defend irú èèyàn bẹ́ẹ̀. Reason ni.
Ẹ parí Ẹ parí sentence yẹn.
Wọ́n mọ iṣẹ́.
Ẹ ń tì mẹ́ẹ̀ẹ́dì irú èèyàn bẹ́ẹ̀ torí irú èèyàn bẹ́ẹ̀ ní.
Irọ́, ẹ mọ̀ gbọ́, tó bá lódò ẹja nǹkan sẹ́yìn mọ́.
Odò ẹja, ẹja mélòó ní mélòó?
That I don't know. Tó bá lódò ẹja.
Tó bá yẹ pé olódò ẹja tó jẹ́ farmer bẹ́ẹ̀ ṣe sọ yẹn, yóò prefer àti ṣe fish pond síbi tó ṣe swimming pool sí.
Yeah. Ṣé o lè wá lẹ́nu yẹn ni?
Àwọn ò mọ̀.
Ó, mọ̀ tí wọ́n
Mo mọ swimming pool, mo mọ swimming pool.
Dọ̀wọ́ àwọn tó jí owó ní Central Bank, owó tán ní ká lọ́ máa sun tí wọ́n ń kó ń gbà yẹn, look at the kind of life they were living at the expense of the Nigerian economy.
At that time.
Owó yẹn wọ́n tún infuse ẹ̀ padà sí economy.
Economy wà ní stable.
Kò stable mọ́, inflation wà high.
Ordinary original calculation sọ pé owó yẹn ti wà out of circulation.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́n ti sign it off.
Ó ti sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Ìwé kò dáa mọ́.
Òun dẹ̀ tún gbẹ̀yìn wọlé.
Wọ́n ti ń kó wọlé nìyẹn.
Wọ́n láwọn lè rí iná.
Kejì wọ́n láwọn lé wọ́n náà.
Ẹ gbọ́ oyin táwọn fi kó kúrò ní wọ́n láwọn lè rí iná.
Irọ́, wọn sọ anybody bẹ́ẹ̀, wọ́n jí ni.
Rárá.
Ah, ah, Irọ́, mi ti understand ni.
Don't you understand? Wọ́n owó tó ní ká lọ sun.
Wọ́n ní ká lọ sùn.
Irọ́, owó tó ní ká lọ sun tẹ́lẹ̀ kó lọlé, owó tó ti gbàgbé.
Ẹ wait, ṣáwọn tán ní ká lọ sún náà wọ́n wá kó wa.
Torí
Wọ́n kó wá bo àbí wọ́n lò Ṣé o gbọ́ news ni?
Ṣé ẹ mọ̀ pé ordinary Ẹ mọ̀ pé ara tá à ń sọ nìyẹn.
Ṣé kò sí Ṣé kò kákan mọ́ dàgbà?
Ṣé ẹ mọ̀ pé ilé ò ṣe é dájà?
Coordinated kìíní ni.
No.
Nínú iṣẹ́ ìjọba, ṣé kò sí internal auditor? Kò sẹ́ni tó gbé fáìlì wá, kò sẹ́ni tó gbé kíní wá.
And normally, irú owó yẹn, wọ́n ti máa ń perforate ẹ̀, wọ́n á ti lú.
Wọ́n lu o, wọ́n lu, wọ́n kì í lu o.
Perforate eléyìí.
Àwọn ilé ìwé lu o.
Wọ́n lù wọ́n kódà.
Wọ́n máa ń kó ìbọ́ọ̀kì lọ́kọ́ lọ.
Professor wọ́n sọ
Wọ́n lọ máa sun, wọ́n sọ lókun ni o.
Wọ́n ní kan lọ
Wọ́n lu o.
Wọn ò ní lu.
Àwọn tí ò lu gan mọ tán fi ṣe tán fi lu.
Ah, that's what I'm saying.
Ẹ tó yẹ kán kìbọn nú ọ̀dà.
Ẹni tó yẹ
Kán máa kìbọn nú ọ̀dà.
Ibi tí mò ń lọ nìyẹn.
Lọ́wọ́ mú jáde.
Ẹni tó yẹ kó ti kó ti deform owó yẹn, tí yóò deform ẹ̀
Bóyá ọ̀nà sọ
Wọ́n defense ẹ o.
yẹn, Wọ́n jọ fẹ́ náà, wọ́n fẹ́ jọ fẹ́ náà ni.
Ó wọ́n wọ́n sọ ẹ̀rọ àwọn owó tá à ń gbà ń sìn gan ni owó tá lè fi ṣàdúrà fún yẹn.
Wọ́n gbà lẹ́nu ẹran ni. Bá a ṣe mọ̀ pé ká tó wọnú àwọn ọ̀rọ̀ kókó kan, mi ní fẹ́ ká pẹ́ díẹ̀ láàárọ̀ ká tó wọnú ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ tó ń ṣe yàjóyàjó ni. Wọ́n nílẹ̀ Amẹ́ríkà kàn sí alánà o. Wọ́n ní lápá òkè ọya níbi tí àwọn agbésùnmọ̀mí pọ̀ sí, wọ́n ju àdó olóró síbẹ̀. Tí àti Amẹ́ríkà wọ́n ti jù ní, àbí wọ́n wà lùi kan tó jù ú, àbí wọ́n ti dé tá a mọ̀? Àwọn ìbéèrè yẹn kọ́kọ́ bá mi dá mi lóhùn o. Then báwo ni wọ́n ṣe rápálá, báwo ni wọ́n ṣe mọ ibùba àwọn aráabí táwọn sójà ò tí mọ̀ látijọ́, àbí àwọn sójà wa náà kún wọn lọ́wọ́ láti sọ pé ibẹ̀ leléyìí tí wọ́n fi ju àdó olóró síbẹ̀?
Ṣé rí, mo sọ kinní kan nígbà kan, nígbà tí ó rọ pé Amẹ́ríkà ń bọ̀, Amẹ́ríkà wà, and I said something. Tamẹ́ríkà bá fẹ́ wọ Nàìjíríà, èmi àtẹ̀yìn ò ní mọ̀. Tá bá fẹ́ kí ìjọba mọ̀, ìjọba mọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. Ó dàbí ìgbà tí wọ́n bá ní classified information lọ́wọ́. So wíwá wọn, mo sọ ń bì, mo ní intan sọ pé Amẹ́ríkà mọ̀ wà kan wà, wọ́n ti, they are already here. Wọ́n ti ń carry out àwọn specific information tó fẹ́ gbà, wọ́n ti ń gbà. Ìgbà wo ni wọ́n máa ṣe nǹkan tó ṣe? Nobody can answer. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ní fẹ́ déédéé strike láì bá ṣe pé wọ́n ní evidence wọn lọ́wọ́. Ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ Amẹ́ríkà, gbogbo ibi tí wọ́n máa ń lọ, wọ́n ti ní detail lọ́wọ́. So wọ́n ti wà ń bí, we may not know. Mo sọ fún mi pé 1983, nígbà tí Shagari one government, UK, mi ì mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọ́n wà nínú omi wa, inside our water for 2 weeks, àdẹ̀mọ̀ nǹkan kan because a nírú technology bẹ́ẹ̀. That's number one. Number two, kò ní ṣe kámẹ́ríkà débi kó tó di pé wọ́n á shoot. Màá dẹ̀ fún example. In 1961, wọ́n fẹ́ Russia fẹ́ fight America. Wọ́n pè Cuba Missile Crisis of 1961. Kí ni wọ́n fẹ́? Russia, communist country, they are now looking for another communist country tó súnmọ́ America, which is Cuba. Ibẹ̀ ni wọ́n rí missile wọn sí láti fi face America. Ta ló mọ̀rú African country tó súnmọ́ wa tó ṣe pé wọ́n ti jọ ní irú agreement bẹ́ẹ̀ táwa ò dẹ̀ ní mọ̀?
Wọ́n ní.
Wọ́n ní base ní Ghana.
Wọ́n sì ní kẹ́ bá wọn sọ.
They strike from Ghana.
Wọ́n ti ní kẹ́ bá wọn sọ ni.
Sọ́ba wo?
America ti sọ jáde ni.
They have a base in Ghana.
Mo mọ̀ pé wọ́n ní, èmi ń pẹ́ ni. Mo fẹ́ bù létí jẹ ni.
In the Sahel. So and they can Because they can coordinate their strikes from a very very neighboring stages.
Èmi ò fẹ́ là mọ́lẹ̀ ni. Àti ibẹ̀ ni wọ́n ti ṣe gbogbo nǹkan tán fẹ́ ṣe, wọ́n ní ìtàn
Wọ́n ní American African strike squad tán lò tó jẹ́ pé mainly for African countries, tó jẹ́ pé wọ́n dẹ̀ station káàkiri. So you understand? And this thing was coordinated and in conjunction with NSA office ni.
Good.
NSA office náà jọ intelligence ẹ Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú NSA office, pẹ̀lú àwọn intelligence wa náà jọ ṣiṣẹ́ pọ̀.
Àwọn náà mọ̀.
They cannot just do anything without passing through our NSA.
NSA.
So NSA wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n jọ coordinate strikes.
Ẹ bá mi mú defence minister mọ́.
And it was
Ẹ ti get it.
And it was swift and well coordinated.
Perfect.
Àti ìmọ̀ bóyá perfect.
Well targeted.
Wọ́n àti ìmọ̀ bóyá well targeted.
Àti mo fẹ́ mọ̀ nìyẹn.
Because àti ìmọ̀ àwọn victims, àti ìmọ̀ the kind of damage tí wọ́n ṣe.
But Gumi ti sọ̀rọ̀ láàárọ̀ yìí.
But mo ń bọ̀, mo ń bọ̀.
Ta ló sọ̀rọ̀ rẹ̀?
Gumi sọ̀rọ̀ láàárọ̀.
Tá a bá sọ ilé ìtàn àlọ́ bẹ́ẹ̀.
Àti ìmọ̀ the kind of thing tí damage tí wọ́n cause, but with the report that we have now, ó ní pé the ISIS, àwọn ISIS náà no strike.
Iná sọ, wọ́n sọ bẹ́ẹ̀. Ah, iná sọ wọ́n ní ISIS.
And then the federal government has also confirmed it. Federal government náà ti confirm it pé the strike really occurred.
Pé òótọ́ náà Yeah, wọ́n sọ
America dẹ̀ sọ pé àwọn iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni o, tí wọ́n bá stop this act of killing and all the rest, àwọn sì tún bọ̀ sí. But the only thing tí mo kàn fẹ́ kí America máa mention all the time ó ní pé tí wọ́n bá stop genocidal Christian killing.
No.
Number so anybody Mo ń bọ̀.
Tòró ṣẹlẹ̀ another one ṣẹlẹ̀ Maiduguri nínú mosque.
Ẹ torí nǹkan ṣẹlẹ̀ Maiduguri nínú mosque. Tá a bá stop killing, because normal Muslims, moderate Muslims, enemy ni wọ́n sí àwọn extremists yìí.
Wọn kì í Náà ní problem.
Enemies ni wọ́n. If you see a normal Muslim, a moderate Muslim, wọn like it rárá.
A moderate
So both Christian and Muslims are now being targeted all the time. So you understand? The only thing ju pé bí n pé Christian ló pọ̀ ní Benue Basin, tó pọ̀ ní Plateau and all the rest.
Taraba.
Tó sì jẹ́ pé àwọn tó ń lọ bẹ̀yẹn gan, àwọn gan ń ṣe Boko Haram, àwọn ISIS, àwọn tó ń lọ bẹ̀yẹn jà Fulani herdsmen, wọ́n dẹ̀ ti dákọ̀ àwọn náà pé àwọn náà ti di terrorist. Àwọn náà ń gbalẹ̀, occupationist ni wọ́n. They will come destroy you and take over your land. And that's what they do. That's their character. So ẹnìkọ̀ọ̀kan dẹ̀ ní characteristics ẹ̀ tó fi ń dààmú the way they operate. So àwọn ISIS ní tiwọn, they are mainly for àwọn tí o máa ń ṣẹ̀sìn wọn, ISIS àti ISWAP. Àwọn ẹni wọn, anybody extremist ni wọn. If you are not a normal Muslim tó o dẹ̀ gba kíní wọn, you are gone.
They can even kill normal Muslim.
Ó náà mo ń sọ, if you are not, you are gone.
If you are a normal Muslim.
Wọ́n á pa.
They won't I don't want pa.
Wọ́n pa moderate. Wọ́n pa normal.
Because Moderate Muslim, normal Muslim goes, wọ́n ti kà wọ́n kún Christian.
Infidel.
Infidel ni wọ́n. Are you getting what I'm saying? So they are all gone. Àwọn ISIS àti ISWAP tiwọn, Boko Haram tiwọn, àwọn tí ń succeed tiwọn, torí ọmọ ọ̀pọ̀lọpọ̀ school náà ti ti pa. Nítawọn sì ń fẹ́ ni pé wọ́n fẹ́ western education. So if schools are being closed all the time, you see as if they are succeeding what they were doing. So government gbọ́dọ̀ dí àwọn kan dí àwọn in the face and return the schools back and ensure the students were safe. Kọ́dà ní sọpọ́n eliminate wọn. So America has come. Ẹ mọ tí mo kàn like kéèyàn sọ̀rọ̀ kà sí bá bẹ́ẹ̀, ó ní iye ọmọlúwàbí o.
Bọ́ ààrẹ sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn ti wọ́n ti iléeṣẹ́ ààrẹ pé àwọn ti ṣètò pẹ̀lú Amẹ́ríkà pé ká calm down.
Wọ́n ò ní sọ fún yín classified information, wọ́n ò ní sọ fún yín. Tọ́ba ní Wọ́n sọ pé calm down náà wọ́n ṣe yìí.
Wọ́n sọ náà nù.
Ó lè jẹ́ pàrọ̀ ètò tí wọ́n ṣe náà lè ta.
Ó ní calm down náà nìyẹn pé ẹ̀yin èèyàn mọ̀ wọ̀rí, ẹ ṣe calm down. Wọ́n sọ fún terrorist pé kó calm down.
Wọ́n ní discuss security.
Wọ́n lè sọ fún terrorist pé kó calm down. Terrorist cannot calm down.
No, nǹkan tí wọ́n sọ náà ni wọ́n ti sọ.
Ṣé pé kí ní ìdùn àwọn arẹwà kíní kan take it back
No, ẹ má ti lọ bẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ má ti jà lọ bẹ̀. Ibi tí mo fẹ́ lọ gan ni pé tó bá ṣe pé casualties tí kì í ṣe ISIS bá wà nù wọn láàárọ̀ yìí, ńgbà tí Gumi sọ̀rọ̀, yóò ti sọ mọ́.
Ẹ tí káàtẹ̀ tó lọ́dọ̀ Gumi, ìròyìn kan wà Ní bomb blast kan ṣẹlẹ̀ lánàá, àbí?
Àwọn èèyàn ti gbé. Ẹ ní yà ní Maiduguri.
Ní Maiduguri.
Nínú mosque.
Yeah, somebody now said Nigeria media are hypocrites. I want us to scrutinize that particular statement.
Oh, that area.
Nigeria media are hypocrites. Do you see their headlines yesterday? Instead of them to say bomb blast occur at the mosque, they said bomb blast at eve of Christmas in Maiduguri.
Ẹ ṣe pé ẹni tó sọ̀rọ̀ yìí, print nù, ẹ máa gbọ́, print journalist ni wọ́n fèsì bá máa dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ jẹ́ ká kọ́kọ́ kọ kinní kan sílẹ̀ pé lórí gbogbo proprietor àti publisher àti owner of media houses ní tí ó tajà wọn kọ́kọ́ ṣe náà, because nobody is giving them money. They are àwọn ni wọ́n ń sáré bó ni wọ́n ṣe rówó wọn.
But the fact pé wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní mosque náà lè tajà wọn.
Mo ń bọ̀. Ẹ máa gbọ́, ó lè ta. It now depends on bọ́ bá ṣe káfù headline wọn.
Thank you, thank you.
Ṣe ti get ẹ̀ sí? Wọ́n á wo which one ló suit style wa àti nǹkan tá a fẹ́ ṣe. That is on print. Number two is that the basic thing tá a fẹ́ gbọ́n bẹ̀ ni pé ṣé bẹ̀ yẹn, ṣé wọ́n report ẹ̀? Fine, wọ́n report ẹ̀, but the way tán ṣe report ẹ̀, they may not like it. Ẹ wá já lọ báyìí, majority of the national tabloid lẹ́ni west náà wà now. Nínú reporting mi sọ tẹ̀yìn tẹ̀ one broadcast, reason ni pé ẹ lè gbọ́n sí kẹsàrí report ẹ báyìí sàtìn bá rí story nsìn, ẹ get ẹ sìn tí mo ṣe jẹ́ print journalist, ọ̀làlẹ́ tó gbọ́, but ẹ̀yin ti sọ ẹ̀yin constant.
Immediacy.
Immediacy wà lọ́dọ̀ ẹ ti get ẹ, ṣùgbọ́n ẹ ọ̀la ní òtò bá jáde kò lè bóni jáde mọ́. Therefore, kópẹ́ náà nírú newspaper tá a ní ń bì tó yẹ pé lẹ́kọ̀ọ́ bó ṣe wà, evening newspaper wà tó yẹ pé pam nírọ̀lẹ́ wọ́n lè report ẹ̀.
Wọ́n ní Wọ́n ní broadcast ló gbé.
Bí tẹ́yìn náà.
For the fact pé immediacy or delay kò yẹ kó change.
Kò change content.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n wọ́n bury headline lẹ́yìn ẹni yẹn sọ pé wọ́n bury headline.
Kò change content,
Mo wá sọ wọ́n nìyẹn ni wọ́n bury headline tẹ́nìyẹn fẹ́ kán lò ní pé kán lo screaming headline fún wípé mosque Ni wọ́n bomb nǹkan kan bẹ́ẹ̀, ṣùgbọ́n style ẹni ilé iṣẹ́ kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn. Then tí ó tajà wọn ni wọ́n ṣe.
Style dẹ̀ máa ń style Style máa ń ní
Opinion máa ń wà nù style.
Hidden one.
Ẹ ó máa ń wà, ó máa ń wà.
That is where the hypocrisy come in, because tẹ́ ẹ bá attach ẹ̀ mọ́ pé mosque náà bomb, ó níṣẹ́ tí ó ṣe yàtọ̀ sí bomb in the eve of Christmas. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ṣe. Do you know that?
No sir.
Ẹ jẹ́ kí
Yes sir. Ìtọ́jú sọ pé no sir.
No sir, yes sir.
Yes sir.
Okay.
Ìtọ́jú sọ bẹ́ẹ̀ ni pé kí ló ń kàn lẹ́ ń ṣẹlẹ̀ lánàá? What really happened yesterday? For any reporter or for anybody tó bá máa cast the headline lánàá, tí ò bá sọ nǹkan tí ń ṣẹlẹ̀ kó wé mọ́ headline tó máa lò, if yẹn kò jẹ́ nìyẹn kọ́ nǹkan kan, kò tí ì kọ́ story.
Kò yẹ ká yọ mosque kúrò ní story yẹn.
Ó wà bẹ́ẹ̀ tẹ́ bá Body of
Ó wà ńbẹ̀. Body of the story.
No. No, I disagree. The headlines kò yẹ ká wá mosque tí ń bẹ̀.
Ìtẹ̀yìn sọ ni pé-
Wọ́n sọ church náà.
No, wọ́n sọ pé at the eve of Christmas yẹn, it's as if the bomb blast is targeted at Christmas.
Maiduguri.
Ẹ máa gbọ́ ìtẹ́, no.
And at Christians.
No, No, nǹkan tẹ́yìn lérò pé yẹ kó ṣẹlẹ̀ ni pé bomb blast ní mosque at the eve of Christmas.
Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún yín.
Ìgbà míì wà, ṣe rí, headline ò gbọ́dọ̀ gùn jù. Ìgbà míì kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ full statement.
Ẹ máa gbọ́, máa gbọ́, let me say this.
Ṣẹ̀gẹ́tẹ̀, ṣùgbọ́n tó matter ni pé body of the story.
Wait, wait, You know what? You know what? You know what? You know what? I am trained to be a journalist as well.
Good.
Ṣé mọ̀ pé school kan náà la jọ ń lọ?
Bẹ́ẹ̀ni.
Á mú ni bóyá ká mú broadcast àbí ká mú print.
Bẹ́ẹ̀ni, ètò
A bá yọ specialized one kúrò.
Bẹ́ẹ̀ni.
So gbogbo tẹ́ ẹ̀ sọ yìí yé mi. Mo dẹ̀ mọ̀ pé wọ́n lè kọ́ bẹ́ẹ̀. So tẹ́ ẹ bá fẹ́ ṣàlàyé fún layman lẹ́mọ̀ làágùn bẹ́ẹ̀ yẹn.
Irọ́ o.
Mo mọ̀ pé mosque lè yọ ń bẹ̀ tí ò ní gùn jù. Mo dẹ̀ mọ̀ pé a lè yọ kù ká fi Christmas sí, but gbogbo ohun tí media bá kọ ló lè defend. You have spoken wípé opinion ilé iṣẹ́ tán ti gbé jáde, ó máa ń wá reflected.
Good, nínú nǹkan téèyàn ó kọ bí headline.
Iná ẹni yẹn dẹ̀ ń refer sí as hypocrite.
Kò wá ṣe Hypocrite yẹn is the wrong is the wrong English.
No, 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 It's the wrong word.
Is the wrong word, kò yẹ kó lò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé kankan. Ṣe rí reporting and
Ah, ẹ jọ sáré láago.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ọ̀yà.
Ṣe rí, reporting an event has to do with the time and the venue of the event that happened, and then you now talk about venue ó máa include ibi tó ti ṣẹlẹ̀, time tó ṣẹlẹ̀. Tẹ́ bá mọ̀ àwọn wo ni wọ́n mú ìṣẹ̀lẹ̀ yẹn.
Five W that's 5WH.
Ṣẹlẹ̀ Ṣe ti understand nísìn? Now, if you look at this headline, kò ń ṣe paper kan ló refer sí àwọn paper kan àtàgbé pé bomb blast in a mosque in Maiduguri, a mosque bomb on the eve of Christmas.
Kíní máa gbé bẹ́ẹ̀, Daily Trust máa gbé bẹ́ẹ̀.
Mo ka mo ka gbọ́ tí n bá tí n tó jí làárọ̀ mo ti kà a bomb blast in a mosque at the eve of Christmas.
Daily Trust máa gbé. Ó wà Èmi gan Mo ní bí. Èmi náà ní bí.
You understand? Now, ìjọ yẹn gangan, kí ló ṣẹlẹ̀ ìjọ yẹn? It was a day referred to as the eve of Christmas.
Tí mo sọ nìyẹn.
Mo ń bọ̀.
No, it's not defendable, Comrade Fẹ́mi.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n ẹ jẹ́ n land.
Kò wá defended o, ẹ lè defend ẹ o.
Irọ́.
Because tẹ bá kí ló ṣẹlẹ̀ sí àwọn tó fi mosque sí as well?
Jẹ́ kí mi sọ̀rọ̀.
You know how important where is nínú news yẹn. You know how nínú àmọ́bọ̀ pastor, nínú àwọn tí pastor mention yẹn, you know how important where is nínú news, nínú headlines wa, you know how important where is.
5W where and when, Yes.
Where is very, very important. You know that. Ẹ tẹ̀síwájú, pastor.
Okay, yeah, go ahead.
Now, tẹ́ bá dẹ̀ wo gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ wọn kọ, some people says a mosque bomb on the eve of Christmas.
That's beautiful.
Do you understand?
Okay.
There is a bomb blast in Maiduguri at the eve of Christmas. Lẹ́ni ikọ̀ tí Henry Fasi. Ṣé you understand tí mo sọ? A bomb blast in Maiduguri at the eve of Christmas. Ó mì pé kò sọ place tó ti ṣẹlẹ̀ gangan, the specific place.
Please.
Àwọn kẹtẹ́ yìí ń sọ nísìnyí pé kágbé church á pé a bomb blast in the church at the eve of Christmas.
Church ni wọ́n á gbé sókè.
Now, ẹ já wò báyìí. There are some people that gave a very explicit report of what happened, and most of the people, the headlines is sometimes did not connote the major story. The headline is just irú eléyìí nísìnyí, irú eléyìí nísìnyí. It will mo bọ̀.
Gbogbo èèyàn kan ló ń ka main story, headlines lọ́pọ̀lọpọ̀ ń kà.
Mo bọ̀ sà. Irú eléyìí nísìnyí, for just an ordinary person tó sọ on the eve of Christmas.
They will think a Christian or church has been targeted again.
Ah, God bless you, pastor. God bless you.
Are you getting it? Because it spoke about bomb blast in Maiduguri at the eve of Christmas. Tí wọ́n sọ pé lánàá ní ìsàwọn yẹn lọ sí pé níjẹta wọ́n lọ Owó.
Mo wá owó ni. Mo fẹ́ náwó fún yín ni. Olórin ò lè kọrin kó dùn tó báyìí.
Níjẹta gbogbo mo lọ sí eve, that is going for Christmas Eve. So if someone else say at the eve of Christmas, the first thing that will come to your mind láti ka body of the story ni pé wọ́n tún ti wọ́n tún ti attack àwọn tó lọ sí church o or wọ́n ti attack church kan o on the eve of Christmas.
Wọ́n attack àwọn tó lọ sí Christmas. You.
So, but the man uses olo he used the what I would call nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú lọ́wọ́, that is the context. So I get it, the context of what is happening olóńsọ nílùú, but that headline is not comprehensive enough.
God bless you. God bless you.
I will only advise ma Mo bọ̀ fún
And sir, ṣe mọ̀ pé implication tó máa ní ni pé this US of a thing, wọ́n reverse sí wípé Christian kan náà ń pa. So tí irú news yẹn bá jáde, àwọn yóò mọ̀ pé Christian kan kọ́ náà ń pa o, kán bá wa dí pẹ̀lú wọn, kán sà dí pẹ̀lú wọn, kán pa àwọn náà, àwọn tí ń pa àwọn èèyàn, kán pa wọ́n.
Ṣẹ́rí headline yẹn, ṣé n gbọ́n tí mo sọ, like what Femi said, ṣẹ́rí headline gbà mí kò kí n depict true picture Of the story.
The body of the story.
It is an attack on the Muslim who are probably in the mosque or the worship place tó jẹ́ fún àwọn Muslims, so it will carry more weight. Ṣẹ́rí, And it's an advice to some print people.
Thank you.
Ṣẹ́rí print media, opinion ni o.
Opinion ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, they have their mind, no, not even opinion, mindset.
Thank you.
Mindset ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n máa ń gbé wọnú story. Ṣẹ́rí sà, tí wọ́n fẹ́ report to even in camera works, à ń ṣe À ń ṣe workshop lọ́wọ́ ń sìn, ẹnìkan deliver, á gbé panoramic shot, á gbé tó ń deliver, á gba àwọn èrò tí wọ́n fẹ́ babẹ̀ jẹ́ fáwọn èèyàn, àwọn tó ń sùn ní mọ̀gbé, tàbí àwọn tó ń jẹ chingọ́ọ̀mù, tàbí àwọn tí ibi àga tó ṣòfò.
Ah, bẹ́ẹ̀ ni.
The first impression táwọn èèyàn ní ni pé, "Ah, irú àdàdà wo làwọn eléyìí ṣe tí wọ́n ń sùn?" Wọ́n tún ní mind pé lecture yẹn wà interesting, wọ́n ní mind pé èrò tiẹ̀ wá.
A lè set campaign nínú campaign, a lè set camera síbi àwọn èrò kéékèèké.
Kéékèèké káfàlẹ̀ rò pé àwọn èèyàn wá.
Wọ́n lè rò pé èèyàn tẹ̀lé wọn.
Wọ́n lè ní the people present at the campaign were very scanty and people did not turn up. Èrò sì wá.
Èrò pọ̀, wọn ò gbé kámẹ́rà bí ìran pọ̀ sí.
Mindset ni, mindset ni, mindset ni. So that's the, but other news káre tẹ́ bá wo body ebe ó dẹ̀ pé ní bóyá Punch ni ìtẹ̀sọ̀ ó dẹ̀ tẹ́ bá wo body ẹ̀ kìíní yẹn, ó sọ̀rọ̀ pa a mosque, but the impression it has for people in the first glance ó ní wípé maybe Christians have been attacked again.
Now, ẹ jẹ́ kí n lọ báyìí, two ways máa fi lọ. Mo fẹ́ ka bí The Nation ṣe gbé nígbà tí wọ́n report ẹ̀. The first kìíní, wọ́n ní Arewa Consultative Forum, that is ACF, condemns Maiduguri mosque bombing, urges vigilance.
Beautiful.
That's one. Ẹ rí i pé ó captivate nǹkan tẹ́ ẹ sọ.
Ìyẹn good. Ó captivate.
Eléyìí tẹ́ ka lẹ́ẹ̀kan, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ka yẹn, ó wà inviting first. When you want to cast an headline, according to Biodun, Professor Biodun Oni and Tunde Shamoko, Professor Elebute, Kayode Angel, one thing tó wà important ni pé n tí ó sell paper yín, ilẹ̀ máa kọ síbẹ̀. Ẹ máa gbọ́, ilẹ̀ máa kọ síbẹ̀.
Of course.
Not, we are not supposed to use what we sell our paper alone.
Mo ń bọ̀ sir. No, ẹ Okay.
Ma gbọ́, ma gbọ́, Fẹ́mi. We all, even we do documentaries in broadcast, we cast news, we understand what we invite people and what we captivate them, what we make them to stay glued to what you are saying. So you understand, you may have an exciting headline, but not for revenue alone, not to generate money alone.
Ṣé publisher tó lọ yáwó lẹ́wọ̀n sọ yẹn?
Mo ń bọ̀. Ẹ má, no.
Ah.
You cannot put you cannot Oh.
Publisher tó lọ gba loan ní lápò tó lọ gba loan tó fi sọ ẹ sọ fún pé kó má lọ tó wà captivating.
No, farabalẹ̀. Ah, ní kó má captivating.
Ó yàtọ̀ sí It will be so captivating to the extent that ẹ sáré lọ síbi paper láti lọ rà.
It is not- Oh.
Ẹ gbọ́ mi dáadáa clearly, àwọn print journalists lè pè wọlé even if you use another thing.
Ẹ má jà lọ print journalist, sọ̀rọ̀ bí ni.
Baba, editor can even change it, wọ́n change ẹ̀ mọ́ ẹ lọ because wọ́n mọ.
Mi ní wọn lè change ẹ̀. We are talking about the demerits and the merits.
House style wà ń bẹ̀, ẹ lè run away from the house style. Ìdẹ́mi kan go against inú ọ̀tọ̀ pé kì í ṣe hypocrisy, ẹnìyẹn understand the media.
It's not hypocrisy, but mindset ẹni.
Kì í ṣe hypocrisy. Ẹ máa gbọ́, ìjẹba pè ní mindset, fine, ṣùgbọ́n mo mọ̀ yí pé whatever you want to write, mo follow the house style.
Tí o bá follow rẹ̀, kò sí nǹkan nlẹ̀ sọ́nsìn now. Tẹ́ bá lọ event as a broadcast person, ẹ lè gbé Mo mọ̀, ẹ lè gbé síbi àwọn èèyàn tó ń sùn lọ́wọ́, ẹ lè gbé síbi ibi táwọn èrò ti pọ̀.
Ọ̀nà mo sọ mindset ni.
It depends on bí But what I am saying A media proprietor, a media proprietor who has an organization.
Bọ̀ sọ̀rọ̀ pé tí mo ṣe yẹn náà, sọ̀rọ̀ pé tí mo ṣe yẹn mo bọ̀. Ẹ máa gbọ́, ẹ pé in broadcast, In electronic broadcast náà, ní tí mo ṣe tí mo lọ gbé kìíní yẹn, ó lè jẹ́ pé PDP ní mi, tẹ́ pé PC ló ń ṣe nǹkan.
tó lọ yáwó.
Thank you.
Mindset ni, hypocrisy dẹ̀ ni.
Hypocrisy ni.
Èmi ò bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ tẹ́ lè pé I don't want to use the word hypocrisy, you understand?
Ó
Èmi believe pé as a reporter tá a rán síta iṣẹ́, if you do not write, if you do not follow the house style of your media house, then it resemble me whatever you are going to do.
Kí ni ìtumọ̀ house style? House style ni pé where you belong to, your Bí ṣe nǹkan mi rèé.
Bí ṣe ṣe nǹkan mi rèé.
That is it. So if you do not follow it,
So if your ideology did not really project the true colour of things because of your mindset, it's hypocrisy.
Yes na.
Ẹ máa gbọ́, if you do ẹ máa gbọ́, if you do not project what is happening on the kini tẹ́yà dẹ̀ gbé jáde, then any media house, whether print or kini, ẹ̀ ń fi iṣẹ́ ṣeré.
Ṣé ẹ mọ̀ pé àwọn story
Ẹ̀ dẹ̀ àìmọye paper tán sùn sí. Ẹ jẹ́ kí n rán ẹ létí kini kan ṣẹlẹ̀ pẹ̀lú governor kan lọ́yọ̀ State ńgbà kan tí wọ́n sọ̀rọ̀ nípa ó ṣe gold, ó ṣe gold, ó ṣòwò, ó ṣòwò ní airport Heathrow. Ṣe pé PM ní gbé rọ̀lẹ́? Ṣé kí ni governor yẹn sọ? Ó ní, "I'm going to sue you." Billions of naira ló fi sue wọn. Ó dẹ̀ lé reporter méjì lọ. Gbà tó fi má di 2 months, tó pè wọ́n padà because ó mọ̀ pé kíní ò mọ̀ burú lọ sí ni. If you do not report it according to that ní print o, kò ṣeé ṣe.
Àní mi against ẹ̀.
Ṣùgbọ́n what I know ni pé headline tán cast yẹn, àwọn cast yẹn nítorí pé they want to sell their paper. Yes, morally speaking.
And they want the foreign body to also think Christians have been attacked.
Ìyálàyà hypocrisy ni.
Ẹ máa gbọ́, morally speaking.
Ìyálàyà hypocrisy ni.
I don't take it for that.
Àsìkò tí wọ́n sọ pé Christian nìkan náà ń pa, táwa sọ pé Christian nìkan kọ́ náà ń pa, wọ́n wá bomb mosque, ọwọ́ fẹ́ gbé story ẹ̀, mosque wá disappear ní headlines.
Ẹ máa gbọ́, morally speaking.
You are not telling me it's not an hypocrite?
No.
Ìyálàyà hypocrisy ni.
Irọ́, mi rí bẹ́ẹ̀.
What are you telling me?
Ìjẹ́ mi ń tẹ̀ láti sọ ní pé.
In-house rẹ wo ni o wà conscious of the fragility in presently in security as perspectives presently in Nigeria, that the US that are coming and claiming that it's only Christian that were killing, and kò ṣe Christian nìkan náà ń pa, wọ́n pa Christian, wọ́n pa Muslim.
Bẹ́ẹ̀ni.
So that time, that particular time, wọ́n wá tún lọ bomb mosque. Your own headlines, wọ́n wá sọ fún ẹ pé in-house ẹni pé you must remove mosque, and you are telling me it's an in-house hypocrisy of the highest order.
Hypocrisy ti wọlé?
I'm telling me.
Hypocrisy kò wọlé bẹ́ẹ̀. Ṣé mo ibi tí hypocrisy ti wọlé? Ṣé newspaper kan ló wà? I can go for any other one tí mo mọ̀ pé this is it.
No.
Ẹ máa gbọ́.
No, I disagree.
No, ẹ ní
Kò sí newspaper tó yẹ kó gbé láìsí mosque mẹ́. That is what we are saying.
Ẹ máa gbọ́, àìmọye newspaper tí ó gbé, tí ó report. Ok, mo ka ACF.
At that particular Nigeria Tribune, Kọ́mọdé Babala, Nigeria Tribune is not here today.
Ẹ kàn yín rí bí.
Abi again, ẹ tún bẹ̀rẹ̀ kẹ́lẹ́ kan. Vanguard.
The Nation kọ́.
No, listen. Nigeria Tribune is not there today.
Mo Vanguard sí
Vanguard is not here today. Káwá assume wípé iléeṣẹ́ rédíò Àgídìgbò, ó dàbí àwọn kan tó yẹ pé wọ́n kàn guidelines ni wọ́n dẹ̀ máa discuss lórí ẹ̀. You get it? So ó wá jẹ́ pé Nigeria Tribune tí ò sí bí àti Vanguard nìkan ni wọ́n gbé tí wọ́n fi mosque sí lẹ́ni. Every other newspaper tó wà bí ò wá fi mosque sí, àdẹ̀kẹ́ headlines nìkan. What will happen?
No, àwa ní guidelines nìkan. Ẹ máa gbọ́.
Aláwọn tán máa guidelines nìkan.
Ẹ máa gbọ́, That is where we are professional. Ẹ máa gbọ́, why is it that a bá mú paper sí, ẹ máa gbọ́, tá a bá mú paper síwájú, why is it that a ka intro, a ka the first two paragraph to be able to know the content of the paper? This is what I am saying. We have more than 53 national tabloids, more than 12 national tabloids in Nigeria and some others. Now, èmi believe pé other national dailies tó wà ní north, wọ́n report. Ah, rí Tribune lóòótọ́, àmọ́ bọ́n ṣe kọ́, ṣùgbọ́n tí mo mọ̀ ni pé every individual, like we said, they will report according to the house style and ní tó dẹ̀ máa gather owó fún wọn. Now, ibi tí hypocrisy ti wà ní pé bá a ṣe wà, a lè sọ pé, "Okay, let's go and get paper," tàbí káwọn gan ka content nǹkan tán sọ.
How many people will go and get paper?
Ah, as long as ẹ tó bá ti lẹ́sẹ̀ bá ti ní newspaper go ní ìdìmọ̀ pé kámọ́ kàmọ́.
How many people?
That is the money tó ṣe pé when you hold a paper, look at the story, kéèyàn dẹ̀ kà so that èyàn lè ní èyàn lè ní fact lọ́wọ́.
Ẹ ṣẹlẹ̀. Let me give you, let me give you a summary, sir.
That is
Let me give you a summary of these things. The truth is this: when an event happens, there are certain factors as a print journalist you have to put into perspective. And one of the things you put into perspective is what you are writing. Ṣé ń gbọ́, of what significance effect will it have on what is happening in the society? Are you aggravating issues?
Or you are
Or you are calming issues?
Thank you, thank you.
So when you are writing, you must write to calm issues, but not to aggravate. One. Number two, when you write, you don't put up writings That will be one-sided.
Yeah, bẹ́ẹ̀ ni owó tí ẹ
Even though body kìíní ẹ wà, ẹ ó wà bẹ́ẹ̀ yẹn o, tó bá ti ka first paragraph tó máa kọ náà, on the eve of kìíní náà ló máa kọ síbẹ̀.
Irọ́.
Ṣé o understand?
Irọ́.
Mo ń bọ̀.
Ẹ má sọ pé tí ó kọ.
Mo ń bọ̀, mo ń bọ̀, let me land, please.
Okay.
Tó bá ka paragraph náà, because you have a mindset, mo sọ fún ẹ pa electronic media, mo sọ ẹ pa camera works, composition of shots, ṣé o gbọ́, àti and some other things in broadcast media, tó fi jẹ́ pé you can carve your story according to your mindset, according to the what you have in mind. You can cast your story according to n tó pè ní house, kí ló pè ní sè?
House style.
House style. If a politician holds my media house, káyọ̀ politician ni, táwọn yòókù bá ń gbé story pé ẹni yẹn ṣe dáadáa, I can magnify pé many many people died. Ah, ó dẹ̀ jẹ́ pé mẹ́ta ló kú, many náà ní mẹ́ta. So it depends. Mindset matter so much nínú gbogbo táwọn èèyàn gbé. I don't want to flop these issues. Then we know one thing: America ṣe ń bomb Nigeria ni because of the so-called Christian genocidal thing tán sọ. Now, if a newspaper want to carry it now, ṣe ń gbọ́, and you want to douse the tension to ensure wípé things were brought into proper perspective objectively, you have to carry pé ensure pé mosque ni wọ́n bomb at this time around. If, even though it was on the eve of Christmas, you can say a mosque was bombed on the eve of Christmas. That is quite good enough. Or Christmas Eve witnesses a bomb blast in a mosque. So many things ló lè jáde. So mindset ni, ẹ má jà flop ẹ.
Irọ́, kìí ṣe flop. Ibi méjì péré mo kàn fẹ́ lọ. There was a day tá n discuss ibi tí mo sọ pé èyàn lè wà subjectively objective. Ṣe ti wá agree lónìí báyìí pé èyàn lè wà subjectively? Torí ẹ̀yin méjèèjì lẹ́ta kò mí. Mo ní kò sí a reporter, you are going to be subjectively objective. You said no. Ṣe ti wá nísìn? Even camera work can do the work of
Subjective.
Subjection.
Àwọn náà ti sọ lẹ́ẹ̀kan.
No, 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 but nígbà tí mo sọ ń gbà yẹn, tá a bá lè dá kíní yẹn padà, irọ́, ẹ máa gbọ́, tá a bá lè dá kíní yẹn padà, you, all of you, you against me that day.
Gbogbo wa à ń sọ̀rọ̀ pa Máa dá sọ̀rọ̀ now. No, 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 no.
You against me.
You didn't get it.
No.
You against me.
You did not get it.
You against me. You against me. You said that it is not anywhere pé bó lè ṣe lọ subjectively objective. Mo I can mention two people tó gbọ́ tọ́jà pé àwọn people get it.
Mo fẹ́ mention ẹ̀.
Èyàn lè wà subjectively objective. Pastor, ibi tẹ́tù ti wá mọ̀ lọ́rọ̀ tẹ́ sọ yìí pé èyàn máa wá subject ó ní o as a reporter lónìí, mo correct ipe èyàn lè wà subjectively objective. Ó ní house style ó wà lára ẹ̀. Bàbá, mo sọ ń bí njọ yẹn bí mo ṣe jáde, two people called me pé ìtí mo dẹ̀ sọ yẹn dẹ̀ correct o, kò dẹ̀ sí nǹkan mi lórí house style.
And you be subjective to your house style.
To your style, you got it. Okay, you report an event now, event ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n you don't capture what you supposed to capture immediately because of your house style.
Now, let me tell you, jẹ́ kí mi náà sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀. Ṣe rí the subjectively or subject you are talking about, à ń sọ pé aberration ni, à ń sọ pé kò ṣẹlẹ̀. What we said, bàbá náà, I argue on several places.
Ẹ sọ bẹ́ẹ̀ irọ́. Ẹ máa wá jáde. Ẹ sọ bẹ́ẹ̀.
Fẹ́mi, jọ, jọ, jọ.
Irọ́. Ẹ sọ no, pastor, no, pastor, this is this is too academic.
Let's just I said it's an aberration.
Irọ́, this is academic.
It's an aberration.
Torí mo ìdọ̀tí yẹn fẹ́ pa, ṣé mo wà lọ Nàìjẹ́ ni ìtòṣe Ó fa bàbá ẹgbẹ́ ìṣe ẹ̀rí ìta sọ pé majority of the people tó lọ school, they were not able to defend their certificate.
Kí ló fa ẹ̀? Please,
Ìlú bá wa débi ìlà fi sọ pọ̀pọ̀lọpọ̀ kàn gba sàtí, ṣùgbọ́n ẹni tó jókòó ní class.
Oh, kì í oh, kì í like anybody sọ̀rọ̀.
Bàbá, ẹ má ti Irọ́, ọmọ gbọ́, ẹ ti sọ ẹ jẹ́ kí n sọ tèmi. Tí èèyàn bá jókòó ní class tó farabalẹ̀, tí wọ́n mark attendance, tó jókòó, tí lecturer sọ̀rọ̀, you be able to write it down. Kọ́lá Olómìdé, ó dùn mí pé bí mo ṣe kúrò bí ló pè mí pé kí tí mo dẹ̀ sọ correct o. You understand me? Kò sí bẹ́ẹ̀ ṣe ni wọ́n subjectively objective ọ̀rọ̀ ẹ ló ẹ jẹ́ kí kinní wa jáde, kí producer wa wá kinní story yẹn jáde.
Now. Jẹ́ ká sọ̀rọ̀. Fẹ́mi, you are just blah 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 blah.
Blabbing, pastor.
Let's
Yegoni, when I am really a fat, it's not blabbing. We are laying down precedents of what has happened. Ah.
Now, listen to me very well. And this is not a matter of shouting.
No, but you know I will talk on my tone.
Listen, listen, listen to me.
I will talk on my tone.
Listen to me. What we are talking about is there are certain things that are happening that are an aberration.
Who defines aberration?
I could define an aberration.
I can define aberration.
You can define an aberration.
He can define an aberration.
So, then why why you now saying
So that means to say, if you do not have a very basic conclusion of what aberration is supposed to mean, then aberration could be termed in term.
Aberration, Aberration are things that are not normal.
Who defines it?
That are not normal.
Who defines it?
Occurrences, events can define it.
If I, yeah, which of the event?
Ẹ jẹ́ àlọ́ gbọ́dọ̀ lọ.
À ń ṣèrántí bàbá wa, à ń ṣèrántí.
Bàbá Samuel.
Samuel Aládìgún, à ń ṣèrántí 50 ọdún rèé tó fàyè lẹ́ lọ.
Àdìgún.
Gbogbo.
Ọmọ tó fi sílẹ̀ ń ṣèrántí ẹ̀.
Wọ́n ń ṣèrántí o.
Ní tó fi sílẹ̀ ò bàjẹ́, ẹ̀yìn rẹ̀ ń dára sí ni. À ń ṣèrántí bàbá wa, à ń ṣèrántí.
Ikú gbẹngbẹlẹ́kú dáńbí òwú, 50 ọdún rèé tí bàbá wa Samuel Adigun Mágbàgbé Ọlá ti dágbére fáyé, tí ìrántí 50 ọdún wọn wáyé ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀ yìí, December 26.
Àdìgún òkè o. Ọmọ ẹkùn tó fi torítorí àwọn ọmọ ẹkùn tó fi tìrù tìrù. Ọmọ bẹ́kùn bá já, ta ni yóò mẹ́kùn bàbá rẹ̀ so?
Ọmọ ewé gbogbo kìkì oògùn.
Ọmọ eléwé mọ́jà, ọmọ eléwé mọ́sàmọ́sà. Ewé kan ni mo pè lógbùrò. Ìgbà ewé ló ń jẹ́ mi lójú ọlọ.
Àdìgún òkè máa sùn láyà olùgbàlà, ìpàdé tó dọjọ́ àjíǹde. Gbogbo ọmọ àti gbogbo ẹbí Samuel Adigun Mágbàgbé Ọlá ló ń kéde.
Ọlọ́run mi pè mí, mo fẹ́ lọ́ọ́ Mákà fúnṣẹ́ àjì tàbí umura. Ó kú bẹ̀rù ẹni tí ń máa bá lọ, tó ní tọ̀hún ò ní gbowó mi sá lọ. Má fòyà mọ́, mo ti bá ẹ̀rí kan. Àmì àtàkùwà níléeṣẹ́ ọ̀hún lábẹ́ aláṣẹ àtolùdarí Aláàjì Àtòyèbí Múrítàdọ́, àwọn gangan ní kẹjá bá lọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Amira Tẹ́kùà Ajanu Umrah Service Limited, àwọn ni wọ́n ń bá ní ṣètò ájì tí ò ní ẹja ń bá kàn nínú. Iléeṣẹ́ wọn wà ní Amir Atẹ́kùà Building, ní òpópónà Èkó síbàdàn, àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ Sọ́ọ̀mìlì, Ìbàdàn. Àbíkẹ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08033567286. Pẹ̀lú Amir Atẹ́kùà, kò sí fòyà fálálàájì.
Agidigbo 88.7 FM.
Àgídìgbò Annual Press Night 2025.
Pariwo pé ẹ̀wà bá mi, Jésù yìí ò làbò mi.
Ìjọ ọpẹ́, orin ayọ̀ látẹnu àwọn olórin àdídùn ní King David àti Ọlá Best.
Ọlá o, ibi tí mo gbà kọjá, àwọn kan gbà fẹ́ sọdá.
Níbi àṣálẹ̀ ẹ̀yìn tí a máa ń ṣe lọ́dọọdún nínú ọgbà iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí tún ti kò, níbi tí gbogbo àwọn onípòjìpò wọn ti máa gbóhùn ìyìn sókè. Ìmọ̀rírì òòrè tí Ọlọ́run ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún di òpin ọdún. Ìyìn la fi ṣàfihàn fi gbórí ọ̀tún wọnú ọdún tuntun. Ó ti yá fún gbogbo ẹ̀yin ẹbí ọlọ́pẹ́ aláyọ̀ tó mọ pàtàkì ìyìn. Ẹ jẹ́ àjìjọ darapọ̀ jíjọ pé òpin ọdún pẹ̀lú Alhaji Dr. Oríyọmí Hamzat, àwọn òṣìṣẹ́ Àgídìgbò àti gbogbo ẹ̀yin ọlọ́pẹ́. Jíjọ King David àti Ọlá Best níbi tí wọ́n bá ti ń kọrin ìyìn fi yan Ọlọ́run lógo. Ẹ má gbẹ̀yìn níbi àṣálẹ̀ ìyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí. Bẹ̀rẹ̀ láago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé ọjọ́ 27 oṣù yìí. Láàmú pàdé àṣálẹ̀ ìyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí. Ìyìn láfi gborí ọ̀tún wọnú ọdún tuntun. Ó yá, ẹ jẹ́ àdìjọ pàdé ńbẹ̀.
Agbára mi màmá kọ́ o. Àánú mo rí gbà. I too sweet, I too fine, my face show, I should shine.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kí n máa fàsìkò yìí sọ fún wa wípé Children's Carnival tiwa sì ń tẹ̀síwájú iléeṣẹ́ rédíò Àgídìgbò. A dúpẹ́ fọlọ́run o. Àwọn èèyàn tí wọ́n ń ta kí n tó wọlé, àwọn míì sì tún ń bọ̀ láti èní lọ. Ẹ lè ra tíkẹ́ẹ̀tì lọ́jọ́ tẹ bá rà á, káwọn ọmọ sì wọlé lọ́jọ́ náà, kán sì enjoy ara wọn. So ẹ jẹ́ ká kí n kọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ fi nǹkan kan là á láàrin kí n tó tẹ̀síwájú. Ó dà ìpọ́jà ńlá kan nípínlẹ̀ Èkó jóná lánàá. A kí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé Ọlọ́run yọba yóò bu títù sí o, yóò sì dá ìkólọ yín padà, nítorí pé Ọlá ìyá Bùkúnmi, he has not apologized though, he just felt sorry. So ẹ bá ń dá kínní yẹn kadà kí n kà á. Ọ̀dọ́ dá ìkólọ yín padà lágbára Ọlọ́run. Dr. Oriyomi supposed to apologize to Oyo State indigene like Seyi Makinde apologized for supporting His Excellency Tinubu.
Dr. Oriyomi led us to support the governor last election. Tẹ́ ẹ̀ gbọ́ ni, tẹ́ ẹ̀ rẹ́rìn.
No, mi ẹ kà.
Tẹ́ ẹ̀ mo ti kà á.
Ẹ
Dr. Oriyomi supposed to apologize to Oyo State indigene.
Ẹ lẹ máa sọ báyìí kẹ́tò ka story mi.
Like Seyi Makinde apologized for supporting His Excellency Tinubu, cause Dr. Oriyomi Hamzat led us to support the governor last election.
What's to apologize for when the governor is still working?
Abi? And he's doing well.
And he's doing well.
No, máa apologize wà fún.
No, Sorry, sorry, can I apologize?
The one working is still working.
He's still working and doing well.
So Tinubu ti parí iṣẹ́.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Political issue leléyìí, political issue leléyìí.
Ọ̀yẹ̀ ńkọ́?
No, tí ọ̀yẹ̀ mo sọ is a political issue.
Eléyìí ńkọ́?
Eléyìí, no, it's not that political.
Ó wà political.
Ẹ máa fara rẹ balẹ̀.
He said you led them.
It's not in the same context.
You led them. He said the same good.
Ṣé Ṣèyí Mákindé disappoint wọn ni?
Mo agree pé the same.
Ṣé Ṣèyí Mákindé disappoint wọn ni?
Ẹni tó kọ́ láwa bí.
Ṣé Tinubu disappoint Ṣèyí Mákindé, ó ní kan tó jọ ń fà.
Tinubu disappoint. Ẹ gbọ́, over to you. Ṣé ìṣẹ̀ṣẹ̀lẹ̀ gómìnà Ṣèyí Mákindé disappoint yín àbí ó disappoint yín?
Ìdáhùn sí ìbéèrè yẹn ni pé ẹni yẹn Ṣèyí Mákindé ò apologize.
Bẹ́ẹ̀ yẹn gbé létí tí a padà
Ṣèyí Mákindé did not even apologize.
Did not apologize.
He regretted what he did.
Ẹ ok, wọ́n fẹ́ kẹ́ ṣe the same thing tẹ́niyẹn náà.
Kémi regret?
Why should he regret? Kí ló tó
How would I regret? I don't have any cause to regret.
Kí ló tó fẹ́ máa ti ọ̀rọ̀ tí ó yẹ kó máa tì mí?
Ọ̀rọ̀ wo ni ní tí ẹni tó béèrè ọ̀rọ̀ wọn àti ìdáná ṣe regret abẹ́
Ẹ jọ, ẹ jọ ẹ.
He's asking me to apologize and Seyi Makinde did not apologize.
Okay, Okay, good, kẹ́niyẹn tó kọ́.
Why do you want me to apologize?
Ṣèyí Mákindé- Ṣèyí Mákindé- Mo gbọ́.
Ó tọ́ ni Ṣèyí Mákindé apologize. No,
He said he made a mistake and he regrets.
One. Wọ́n tó mẹ́ẹ̀mejì ní.
Eh, Twice.
The word regret. Good.
Mistake once.
Kí wọ́n ló parí ọ̀rọ̀.
For supporting.
Irọ́ o, mm-mm. Ẹ dákun, ẹ bá tún kìíní ẹ gbé síbẹ̀.
Ah.
Ẹja tó bẹ̀rẹ̀ láti ẹja bẹ̀rẹ̀.
Kí ló dé tẹ́tù dáa padà?
They want you to do the same thing. The only thing tẹ́ lè sọ tí mo lè gbà bẹ́ẹ̀ ṣe wà ní pé one, ẹ ṣé wọ́n ti disappoint yín? Wọ́n ti disappoint mi, ṣe gẹ́tẹ̀ ẹni yẹn ò dẹ̀ béèrè gan pé ṣé disappoint pastor ló kàn sọ pé wọ́n disappoint engineer Ṣèyí Mákindé làwọn sọ pé àwọn regret to you now. Àwọn tí ẹni kí wọ́n lọ dìbò.
Àwọn tí engineer Ṣèyí Mákindé tún jọ ń ṣiṣẹ́ pọ̀ disappoint engineer Ṣèyí Mákindé, Wike nǹkan kan, statement wọn ò dáa níbi tí wọ́n lọ.
Ẹ̀yin ni wọ́n lẹ́yìn lẹ fa àwọn ṣàpẹ́ yẹn máa fa mọ̀ ẹ fa bí ìgbẹ̀yẹn bá fa okùn màlúù lẹ́sẹ̀ fa àwọn ẹni yẹn wá ní pé ẹ̀yin náà nídìí àti ṣe kínní yẹn. Ẹ Mr. Lati rí irú kínní yẹn lónìí, ẹ rí i kájọ kà á ní tí ọkùnrin yẹn fẹ́ tó fẹ́ kẹ́ ṣe nìyẹn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ̀yin lẹ́wàá ṣàlàyé.
Ṣẹ́rẹ́ nìyẹn, perspective ẹ, perception ẹ ni wípé ẹ ti mú àwọn o wọ́n kẹ́ wá ṣe. Are you the owner of Oyo State? Tí a ti fẹ́ sọ̀rọ̀ gan, àwọn fans yín àtàwọn èèyàn lẹ́bàá sọ̀rọ̀ pé ẹ̀yin èèyàn o, bí ó ti ń lọ yìí o.
Ẹ̀yin náà ni wọ́n fẹ́
Ẹ jẹ́ ká sì mọ.
Ẹ jọ, ẹ jọ, kí ni eléyìí ṣe kàn mí?
Kò mọ̀, mi ò mọ̀ o.
Ẹ máa gbọ́ ẹ, I made mistake, comma, I regret working for President Tinubu in 2020, yẹsẹ àjà pé 2023, comma, I regret my action.
2027 Máa gbọ́, 2027 ni.
Wọ́n ti
No, wọ́n ń refer sí.
He has not worked now.
He has not worked o. 2023 náà sọ.
2023.
Kí ló
Kí ló dé tí a gbé kúrò?
Ìgbà tí mo kà nǹkan tó wà ní pépà kọ́ yìí o.
I regret my action. Governor Seyi Makinde plead.
Ẹni bọ̀bọ̀ ìkó bẹ̀rẹ̀ kò wá okay.
Ẹ máa gbọ́ o, the word plead to Nigeria, nínú plead yẹn ata lè fayọ́ npọ̀ nbẹ̀.
Okay.
Plead mean I'm sorry.
I regret my action.
Ẹ àti kà yẹn.
But me, I'm not.
I can make mistake.
I don't I don't
I'm human. I supported the current president, even though in another party at that time, because I thought, even though I never dealt directly with them, I thought we'll do what is right for the country, research the country. Like I said, bring people from,
This is a political statement.
all over that can help
No, they want you to say the same political statement.
No. I thought he would reset the country.
The country.
This is a political statement.
But unfortunately,
It's a self-centered statement.
That is not what we're seeing.
It's a personal oriented statement.
2027 wọ́n sọ fún ọ pé ẹ̀yin
That is not what we're seeing.
To me, can I say Seyi Makinde has not done well? To me, my own personal opinion, I will màmá ní kí ká máa dúpẹ́ lọ́wọ́ Oríyọmí pé ó jẹ́ ká dìbò fún Ṣèyí Mákindé o, torí to me, Ṣèyí Mákindé has done wonderfully well.
if people say, look,
Mo like ẹ bẹ́ẹ̀ nìyẹn ṣe wo ń tiẹ̀ ló jẹ́ kó ń sọ bẹ́ẹ̀.
Èèyàn kankan bóun ti wò nìyẹn.
Nínú mo ní bí ẹni yẹn.
Ó dà, ẹ dúpẹ́, ẹ sọ pé kó bẹ̀bẹ̀ ká àtàní, ẹ dúpẹ́, ẹ mọ dúpẹ́ lọ́wọ́ Ṣèyí, ẹ̀ tán ní ẹ regret, ẹ regret, ká mọ gbọ́.
Ok, kókó jẹ́.
Méjèèjì lẹ́mọ̀ kó pọ̀.
Ó yẹ bó ṣe rí nìyẹn.
Tọwọ́ sọ tèmi náà, èmi ẹ dúpẹ́.
Ẹ̀yin ni dúpẹ́.
Ẹ dúpẹ́ ni o.
Good.
Màá dẹ̀ mú tiyín.
Ó sẹ́rí sí a tó ti padà síbi tá a ti ń bọ̀.
Níbo lẹ ti ń bọ̀?
Mo lẹ ti ń bọ̀?
Ṣe pé ẹ tó ti editorialize ẹ̀ sìn, ẹ yọ̀ kan lẹ̀, fi kan lẹ̀.
Ẹnu tó wù mọ́ gbọ́ mọ́ gbọ́ mọ́ gbọ́ mọ́ gbọ́ mọ́ gbọ́.
Èyí tó wù ó lọ́dọ̀ dásà rẹ̀.
N tó wù wọ́n.
Bàbá sọ́kà wa ń dùn láàárọ̀ ìṣá. Èyí tó wù wọ́n ni wọ́n tẹ̀lé.
tó sì Tó sì ní ìtẹ̀wọ́gbà.
Ah.
Ta ló sọ̀rọ̀ acceptability?
Ah,
Ẹyọ kan tí mo kàn lè sọ ni pé
Ṣé ẹ̀gbọ́n wá láti Gbági? Mo kàn rán ilé tí ni o.
Fún kíni?
Ẹ dákun, kí ni ẹ já máa lọ lé o.
Wọ́n bí ní- Ah, Bàbá.
10:30 ti lù. Ẹ̀yin náà fàsìkò yìí ṣe tó wù tó yẹ ká ṣàgbéyẹ̀wò tí Gumi sọ.
Ẹ tiẹ̀ mọ gbọ́, ẹ fi Gumi lẹ̀ báyìí, ṣẹ́gẹ́tì ẹ jẹ́ àtìtì ọ̀rọ̀ yìí, ṣẹ́gẹ́tì náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ti wá rí, ẹ ti rí ibi tá a jọ já sí láàárọ̀ ẹ báyìí. Ẹ̀yin náà ti editorialize, wọ́n ní ẹjẹ́ àfàkókò ilẹ̀, àkókò wo la fi ilẹ̀ nígbà tá a sọ nǹkan tó ọkú gan tó nàró sára ògiri.
There is time for everything in life.
Àwọn kan ní
Time wà, and in broadcasting o nílò ju time ẹ lọ.
Okay, which of the time? Àti ìwà pa ẹnu ẹ mọ.
10:30 nìyẹn.
Extension lè wà.
That is on a special thing tẹ́ pé a program to tell you is a sponsor program. This one is a sponsored program.
Ẹ kí ni?
It's an agency program.
Tó bá jẹ́ sponsored program, kí ni effect tó bá ní?
In fact, ọmọ ní pé you are losing customers.
Alhaji must apologize because the pain of the people at Circular Road is still fresh.
Ẹni tó mọ ibi tí ń lọ.
Let's ask another person.
Ọkùnrin yẹn mọ ibi tí ń lọ.
Let's ask victim of Circular Road whether he is doing well. Okay, ẹ já lọlé. Ní orí ètò yìí láàárọ̀ yìí, ẹ̀yin tí ẹ gbé gba ọ̀nà ẹ̀sìn, conclusion wa ni pé lórí sókàn wá o, tó bá ṣe pé àwa ni, àwa ò ní kọ irú story yẹn láì fi mosque sí, nítorí pé kì í ṣe pé torí ẹ̀sìn la ṣe ní kó fi mosque sí o.
Situation.
Nítorí situation tó wà on ground. Orí ètò ìlà sọ pé kì í ṣe Christian nìkan náà ń pa. Aláfaramọ́ bí
US.
US bó ṣe fẹ́ wá, ṣùgbọ́n àfaramọ́ bí wọ́n ṣe rò pé Christian nìkan ni wọ́n ń pa.
Bẹ́ẹ̀ni, pé kán change ọ̀rọ̀ yẹn.
Wípé kán change ọ̀rọ̀ yẹn pé kì í ṣe Christian nìkan.
Kì í ṣe Christian wọn lọ bọ́ǹbù mosque lánàá.
Àbí? So àwa wò pé tí irú gbogbo àwọn newspaper yẹn bá do justice to it, tán fi mosque, mosque, mosque sí.
Tí wọn bá rówó.
Tán rówó.
Tán ro moral.
Tán ro moral.
Event.
Àti event. Sẹ́dẹ̀ mọ̀ pé gbogbo yẹn ní náà ló yẹ ká consider.
Of course.
N tó fi jẹ́ pé bí èèyàn 100 bá kú bì kan tí newspaper bá fẹ́ gbé, kò lè sọ pé èèyàn 100 ló kú.
Torí apprehension níta.
Torí apprehension. So that same apprehension gangan ńlá àwòkọ́ yẹ kí newspaper yẹn rò.
Kó jẹ́ number one.
Yes.
Láti consider before kan tó pé wọ́n máa kọ.
Consider owó. Thank you. So tán bá kọ́ bẹ́ẹ̀, yóò máa fún àwọn US tó ń wá yẹn ní conviction pé lóòótọ́ lóòótọ́ o, Nigerians náà ń pa.
Nigerians náà ń pa. Ẹgbẹ́ editorial àtàwọn alẹ́ là ń kọ́.
Kò ṣẹlẹ́sìn.
Àwọn bọ́n ṣe bá ṣe máa ń kọ editorial and print iná lẹ́ ń kọ́.
Kò ṣẹlẹ́sìn kan o.
We balance the story.
Thank you. Pé kò ń ṣẹlẹ́sìn kan o. So conclusion ti wà lẹ́ni ni pé ẹ̀yin tẹ́ ẹ wá torí ẹ̀sìn, ẹ pẹ̀lẹ́, both Muslim and Christian tẹ́ ẹ wá lórí ètò ìtorí ẹ̀sìn. Èmi Abdulrahman Oríyọmí Hamzat, I can never cease to be a Muslim because of somebody's comments or somebody's perspectives about me, àbí torí pé àwọn kan pera wọn ní Muslim, wọ́n dẹ̀ já pààyàn, wàhálà ayé tiwọn nu.
And I choose it.
Àná choose láti pààyàn sí tèmi kó ní wọ́n pààyàn. I'm a Muslim. Fẹ́mi Balọ́lá, Pastor Ṣẹ́gun Ògúngbàyí cannot drop Christianity because of either your comment or attitude of another Christian. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ètò kàn wá jù ni pé be you Muslim be you Christian, Àwa gbọ́dọ̀ jọ gbé pọ̀.
or Christian, àṣejọ gbé pọ̀. Nírẹ́pọ̀.
Pẹ̀lú rẹ̀ pọ̀, ká dẹ̀ máa fúnra wa ní sense. A mọ̀ pé ẹ̀yin apààyàn náà ń bẹ lórí comment wa o, both Muslim and Christian, tó yẹ pé tẹ́ ẹ bá láǹfààní, ẹ̀yin náà mọ̀ pààyàn, nítorí pé níbi tí ò sí làákà èdè, tó yẹ pé gbogbo nǹkan, wàhálà ti dé ká máa fa wàhálà lọ ní ẹ̀sìn, wàhálà ti dé ká máa fa wàhálà lọ ní, both Muslim and Christian. Nínú comment yín à ń rí bẹ́ẹ̀, but àwa ò bá yẹn wá. Èyí táwa bá wá ni pé kí ni ọmọ tí ìròyìn yẹn fẹ́ bí lọ́dọ̀ aráàlú àtàwọn tí ń bọ̀, ntọ́kàn wa nìyẹn. Fẹ́mi Balọ́lá tó sọ pé in-house rule kìíní kan ni, Gbogbo tí wọ́n sọ, ẹ má jẹ́ ó sì yín lọ́kàn. Wọ́n support kán máa fi Christian sí o, kán máa fi mosque sí o, wọ́n support ẹ o. Ní tí wọ́n ń sọ ni pé in-house rule àti target
Process.
Ilé pépé.
Iléeṣẹ́ yẹn.
Àfojúsùn Mindset.
Àfojúsùn iléeṣẹ́ yẹn. Mindset tí wọ́n ò ní sẹ́ẹ̀dì pé Àgídìgbò sì tẹ́yìn kan bá ní, "Ah, ọmọ òun sọnù," wọ́n wá á stop ètò tàbí àmọ̀ sí ni yóò wọlé ni. Nílé iṣẹ́ mi kò sáǹfààní bẹ́ẹ̀. Tó ibi tí kálukú target tiẹ̀ sí òun ni. So n táwa wa gbogbo wa wá ń sọ ni pé gbogbo target tí iléeṣẹ́ rí kó ní, ìfẹ́ orílẹ̀-èdè àti ọmọnìyàn kó máa jẹ́ number one lẹ́mìí wọn ju owó tí wọ́n ń wá lọ. So that's our conclusion. Ẹ já lọlé.
That's editorial content. Nínú editorial, a máa ń jà.
A wà padà.
A wà dọ̀rẹ́.
Ẹ kò tiẹ̀ ní dùn tá a bá ṣe bẹ́ẹ̀.
Ọmọ ìfẹ́ mi Babalọ́lá ọba àgùn.
Ṣẹ́gun Ògúnbàyà.
Oríyọmí Hamzat lórúkọ mi. Ọdún wa ń tẹ̀síwájú. Òní ní Boxing Day, ọjọ́ tó ń gbẹ́bùn fún yàn. Mo ń retí yín o.
Àgídìgbò Annual Press Night 2025.
Pariwo pé ẹ̀wà bá mi, Jésù yìí ò làbò mi.
Ìjọ ọpẹ́, orin ayọ̀ látẹnu àwọn olórin àdídùn ní King David àti Ọlá Best.
Ọlá o, ibi tí mo gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọdá.
Níbi àṣálẹ̀ ẹ̀yìn tí a máa ń ṣe lọ́dọọdún nínú ọgbà iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí tún ti kò, níbi tí gbogbo àwọn onípòjìpò wọn ti máa gbóhùn ìyìn sókè ìmọ̀rírì òòrè tí Ọlọ́run ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún di òpin ọdún. Ìyìn la fi ṣàfihàn fi gbórí ọ̀tún wọnú ọdún tuntun. Ó ti yá fún gbogbo ẹ̀yin ẹbí ọlọ́pẹ́ aláyọ̀ tó mọ pàtàkì ìyìn. Ẹ jẹ́ àjìjọ darapọ̀ jíjọ pé òpin ọdún pẹ̀lú Alhaji Dr. Oríyọmí Hamzat, àwọn òṣìṣẹ́ Àgídìgbò àti gbogbo ẹ̀yin ọlọ́pẹ́. Jíjọ King David àti Ọlá Best níbi tí wọ́n bá ti ń kọrin ìyìn fi yan Ọlọ́run lógo. Ẹ má gbẹ̀yìn níbi àṣálẹ̀ ìyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí. Bẹ̀rẹ̀ láago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé ọjọ́ 27 oṣù yìí. Láàmú pàdé àṣálẹ̀ ìyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò tọdún yìí. Ìyìn láfi gborí ọ̀tún wọnú ọdún tuntun. Ó yá, ẹ jẹ́ àdìjọ pàdé ńbẹ̀.
Agbára mi màmá kọ́ o. Àánú mo rí gbà. I too sweet, I too fine, my face show, I should shine. Kúlẹ̀, kúlẹ̀, kúlẹ̀.